Àlọ́ olóńgìní tí gàjà o, Lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀. Àlọ́ olóńgìní tí gàjà o, Lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Sẹ́yìn náà ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ àbẹ́ ò tí ì gbọ́? Tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, ẹ jẹ́ kí n já yín sí dáadáa. Ilé-ẹjọ́ májísíréètì tó wà nílùú Èkó la gbọ́ pé wọ́n ti gba béèlì gbajúgbajà olórin tàkasúfèé nì, ìyẹn Azeez Fáṣọlá tí gbogbo ayé mọ̀ sí Naira Marley, àti olùkú rẹ̀ tó ń jẹ́ Sam Larry o. Ohun tá a gbọ́ ni pé adájọ́ ti gba béèlì àwọn méjèèjì lẹ́yìn tí wọ́n ti lo ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ní àhámọ́ nítorí ikú Mohbad. Kí wàá ní adájọ́ sọ? Nínú ìdájọ́ náà ni obìnrin náà ti sọ wípé òun gba béèlì àwọn méjèèjì pẹ̀lú mílíọ̀nù lọ́nà 20 náírà. Ìyẹn nìkan kọ́, adájọ́ ní pé àwọn méjèèjì gbọ́dọ̀ fi ìwé ìrìnnà wọn, ìyẹn international passport wọn sílẹ̀ ní ilé ẹjọ́. Ìyẹn nìkan tó kọ́ o. Bẹ́ẹ̀ ni adájọ́ kì wọ́n nílọ̀ gidigidi. Ó ní ọ̀kan nínú wọn kò gbọ́dọ̀ pè òun lẹ́yìn bóyá láti bóun sọ̀rọ̀. Ó ní tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, gbogbo tí wọ́n bá ṣe pátá ni òun yóò kà sílẹ̀ tóun yóò sì fi hàn gbogbo ilé ẹjọ́ lọ́jọ́ tí ìgbẹ́jọ́ bá tún wáyé. Ìyẹn nìkan kọ́ o. Adájọ́ náà sọ pé gbogbo ọ̀sẹ̀, ìyẹn lọ́sọ̀ọ̀sẹ̀, ó ní kí Sam Larry àti Naira Marley kí wọ́n máa yọjú sí pàǹtí, ìyẹn ní Yábà, láti lọ́ọ́ fojú ara wọn hàn. Bí wọ́n ṣe dé àjò yìí, bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ gbajúgbajà olórin tàkasúfèé náà pẹ̀lú olùkú rẹ̀ Sam Larry dùn fáyọ̀. Gbogbo wọn dúpẹ́ pé láti bí ọjọ́ mélòó kan táwọn méjì ti wà láhàámọ́, wọn yóò rí ìtúsílẹ̀ ní òní. Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Kí gan ló gbé àwọn méjì dọ́gbẹ̀ wọn? Kí ló sọ Naira Marley àti Naira Marley di èrò àhámọ́? Kò sóhun tó fà á ju ikú ọ̀dọ́mọdé olórin tàkasúfèé nì, ìyẹn Mohbad, tó mi gbogbo ayé. Ikú Mohbad tó milẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ikú Mohbad tó gbalégboko, òun ló sọ àwọn méjì di ọgbà àhámọ́. Kí ló wá fà á? Kí ló kàn wọ́n níbẹ̀? Bí kò sí látàrí àwọn fídíò kan tí ọmọdékùnrin olórin tàkasúfèé náà ṣe síta nígbà ayé rẹ̀, níbi tó ti ń sọ yí pé Naira Marley àti Sam Larry wọ́n dúnkokò mọ́ òun, tó ní wọ́n ń dààmú òun, tó ní wọ́n fi ilé ayé ní òun lára, tó ní wọn kò jẹ́ kí ayé wù òun gbé. Ó ní bí wọ́n ṣe ń na òun lọ́sàn-án ni wọ́n ń na òun lóru, tí wọ́n sì ń kó ìlà ìlú bá ayé òun. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn rí tó ń sọ wípé dájúdájú àwọn méjèèjì mọ̀ nípa ikú òjijì tó pa ọ̀dọ́mọdé ọlọ́pọlọ pípé olókìkí náà. Ṣùgbọ́n ṣá, àti ẹ̀ àti hàn, ilé-ẹjọ́ ti sọ wípé káwọn méjèèjì, adájọ́ tí kò máa lọlé wọn o, ó sì gba béèlì wọn. Ṣùgbọ́n táwọn ń béèrè náà ni pé báwo ni ìgbẹ́jọ́ yìí yóò ṣe rí, ibo ni yóò sọlẹ̀ sí? Ẹ máa bá wa ká lọ. Adúpẹ́ lọ́gbọ̀n ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa, tẹ́ ẹ̀ ń wojú tó lé láti gbogbo ibi tẹ́ ti ń wò wá, pàápàá ẹ̀yin ará òkè òkun. Adúpẹ́ lọ́wọ́ yín pé ibi tẹ́ ti ń mówó àgbà náà ò ní wọbẹ̀, ibi tẹ́ ti ń mú tẹ́ fi ń ra dátà lágbára Ọlọ́run, àbùdí báyìí òun ní tolókun, àbùdí òun náà ní tọlọ́sà. Ẹ kò nínú gbó sọ̀rọ̀ bí ò sì lè bí ọmọ ẹ ní ti lérùkú wọlé, bẹ́ẹ̀ lẹ kò ní ti òde.